Atẹ́kùn luanyẹ́yìn luanyẹ́yìn wọ̀gwa ajẹ́ luanyẹ́yìn luanyẹ́yìn wọ̀gwa luanyẹ́yìn yọ̀ọ́ pé pàtí bisẹ́ luanyẹ́yìn wọ̀gwa luanyẹ́yìn wọ̀gwa lẹ́sàn-án bẹ̀gbọ̀n bẹ́ẹ̀ sí àhún luanyẹ́yìn luanyẹ́yìn wọ̀gwa fá.
ALF Yorùbá TV.
Ibi tọ́rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ń lọ lásìkò yìí, Èdùmàrè nìkan náà òun ló yé. A máa bẹ̀ ọ́ kó tètè wá bá wa dọ́sọ̀rọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Máa padà wá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún kó tó di àsìkò náà, ká tún gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ìṣe wa. Kínú kókó oníròyìn náà ni. A gbé láti ìpínlẹ̀ Plateau, ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tẹ àwọn afurasí agbébọn méjì pẹ̀lú ìbọn ìléwọ́ pistol àtọta rẹ̀ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Bauchi, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn mẹ́ta táwọn agbébọn jí gbé sákàtà wọn lásìkò tó ń ṣe pàtírò ní ìjọba ìbílẹ̀ Alkaleri lẹ́yìn ọjọ́ kejì èyí tí wọ́n ṣe ìkọlù lójú òfurufú sáwọn agbébọn náà. Ojú ogun lè máwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Sokoto lásìkò tán dojú ogun kọ àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Mẹ́rin nínú àwọn agbésùmọ̀mí náà láti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ilé-ẹjọ́ gíga ti fààyè bẹ́ẹ̀lì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna sílẹ̀ báyìí o, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ti lò látìmọ́lé àwọn àjọ ICPC. Ètò ààbò tó péye ti wà ní ibùdó àwọn ẹgbẹ́ òṣèlú ADC. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ẹgbẹ́ ti péjú pésẹ̀ láti bẹ̀rẹ̀ ìpàdé gbogbogbò tẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún. Ọlọ́wọ́dán wá ṣe àfihàn fọ́nrán kan èyí tó ń ṣe àfihàn baálé ilé tó ti aṣáájò lólùlẹ̀ tí ń ṣe Àbújá látàrí ìpèníjà ìlera èyí tó ń dojúkọ. Àwọn Boko Haram ti sọ ìlú dèrú, wọ́n ti sọ̀lú dahoro ní ìpínlẹ̀ Niger báyìí. Odidi ìlú ló ti di ahoro lẹ́yìn táwọn ikọ̀ Boko Haram tán ya wọ inú ìlú ọ̀hún, tá sì bẹ̀rẹ̀ sí ní dáná sun àwọn ilé àti ilé ìgbé tó fi mọ́ ilé ìtajà lágbègbè náà. Akóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì tún dáńtọ́ ní òfin ròyìn ajá balẹ̀ tẹ́dùmarè tó fi jí ìkíwa tó sì fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mú wá sójú mọ́ máwòrán. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ wípé àwọn ìròyìn tá a mọ́ wá lórí ìkànnì ALF Yorùbá TV, bó ṣe rí náà la ṣe máa ń sọ tí ò lẹ́jà bákan nú. A sì máa sọ látàrí láti fi dẹ́rù bà yín rárá o, bí kì í ṣe pé ká lè mọ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀‐èdè yìí ló já máa gbé jáde ní gbogbo ìgbà. Kókó olóròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù láti mọ̀ sísọ lójú eegun rẹ̀. Mo ní ká gbé láti ìpínlẹ̀ Plateau, ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí àwọn afurasí agbébọn méjì pẹ̀lú ìbọn ìléwọ́ pistol àtọ́ta rẹ̀ lọ́wọ́ wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹ ọkọ̀ tó ń lọ àtèyí tó ń bọ̀ wò tán pè ní stop and search ní agbègbè Kúrú, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Jọ́ọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau, lọ́wọ́ títí àwọn afurasí méjì lọ́jọ́ 11 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan bíi aago 8 abalẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé pé àwọn méjèèjì ó ní wọ́n bá ìbọn ìléwọ́ pistol tí ó ní ọta àbọn 9 mm ammunition ní inú. Wọ́n sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, èyí tí wọn kò rí èsì gidi fọ̀ lórí ibi tí wọ́n lọ àti ibi tí wọ́n ti ń bọ̀ àti iṣẹ́ tí ìbọn ọ̀hún tó ń ṣe lọ́wọ́ wọn. Nínú ètò ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí kí wọ́n mú wọn gẹ́gẹ́ bí afurasí lára àwọn tó ń domi àlàáfíà ìpínlẹ̀ Plateau láàmú. Wàyí o, àwọn méjèèjì tẹ̀ ń wò lójú mọ́ màwòrán yìí náà ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Bauchi, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dóòlà ẹ̀mí ènìyàn mẹ́ta táwọn agbébọn jí gbé sákàtà wọn lásìkò tó ń ṣe pàtírò ní ìjọba ìbílẹ̀ Alkaleri, èyí lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n ṣe kọlù ojú òfurufú sáwọn agbébọn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán jẹ́ ti CSI Battalion ní agbègbè Garin Bagobiri ní ìpínlẹ̀ Sokoto, ìyún ní ìjọba ìbílẹ̀ Alkaleri, ó ní wọ́n ṣe àṣeyọrí yìí pẹ̀lú bá ṣe fi páńpẹ́ pẹ̀lú bá ṣe dóòlà ẹ̀mí ènìyàn mẹ́ta lọ́jọ́ 12 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 11:30 òwúrọ̀. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé wọ́n ti kọ́kọ́ ṣe ìkọlù ojú òfurufú sáwọn agbésùmọ̀mí tó fi inú igbó kan ṣe ibùba wọn ní abúlé tó pè ní Gari Bagobiri yìí, níbi tí wọ́n ti ní wọ́n lé àwọn oníṣẹ́ láabi náà lálẹ́ dojúbolẹ̀. Lẹ́yìn ọjọ́ kejì rẹ̀ tí ń ṣe yún ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, olè yìí wáyé. Ìgbà tí ó fi di ọjọ́ 12 tán ṣe pàtírò káàkiri àwọn agbègbè ọ̀hún náà ṣalábàápàdé àwọn ènìyàn.
3 èyí tí wọ́n ti jí gbé, wọ́n sì dóòlà ẹ̀mí wọn lọ sí ibi tí wọ́n ń kó àwọn ènìyàn tí wọn kò ní ilé lórí sí ní ìpínlẹ̀ Sokoto, èyí tó pè ní IDP camp tìpínlẹ̀ Sokoto, níbi tán ni wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ojú ogun lè máwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto lásìkò tán dojú ogun kọ àwọn ọmọ ogun ilẹ̀ yìí, mẹ́rin nínú wọn ni wọ́n gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn agbésùmọ̀mí tó ṣe ìkọlù sí abúlé tó pè ní Tàrà ní ìjọba ìbílẹ̀ Sabon Birni tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, òun náà ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ó ti ṣẹlẹ̀ wọn lórí, gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé níṣe ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà gba ìpè pàjáwìrì wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún wọ́n ti ń ṣọṣẹ́ ní agbègbè Tàrà yìí tí ń ṣe ìjọba ìbílẹ̀ Sabon Birni ní ìpínlẹ̀ Sokoto lọ́jọ́ 11 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí wá ta mọ́ra tí wọ́n sì tètè ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún padà ṣáájú kí wọ́n tó ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú ọ̀hún lásìkò tọ́jọ́ ọrọ̀ ọjọ́ ìbọn náà lera wọn lórí láti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Forward Operating Base tán wà ní Gatawa. Ó ní wọ́n ṣekú pa mẹ́rin lára àwọn agbésùmọ̀mí afẹ̀míṣòfò, táwọn tó kù wọ́n sì fara gbọ́ta àbọn kan tó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́ wọ́n sọ̀rọ̀ júbà ìhòòrò sá lọ tèfètèfè. Níṣẹ́ ni wọ́n ti ní àlàyé wípé àwọn olùgbénu ìlú wọ́n lu àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́gbẹ̀ẹ́nu lórí bó ṣe tètè gbé ìpè wọn tán sì wá dóòlà ẹ̀mí wọn kúrò nínú ìlàhílo àti ewu burúkú táwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ti pèlò kalẹ̀ láti ṣe. Ilé-ẹjọ́ gíga ti fààyè bẹ́ẹ̀lì gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, ó ti fi sílẹ̀ báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ti lò látìmọ́lé àwọn àjọ ICPC. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, tó sì tún jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ADC, ó ní ilé-ẹjọ́ gíga tó bẹ ní ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó bẹ ní ìpínlẹ̀ Kaduna ló ti fi àyè bẹ́ẹ̀lì rẹ̀ lẹ̀ lẹ́ni ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wà yìí, lẹ́yìn tí wọ́n gbé ọ̀rọ̀ náà yẹ̀wò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ẹni tó jẹ́ Nasiru El-Rufai ló ti wà ní àtìmọ́lé ikọ̀ àtìmọ́lé àjọ ICPC tí láti bí ọjọ́ mélòó kan lórí ẹ̀sùn ìṣó owó ìlú báṣubàṣu àti ṣíṣe ọ́fíìsì rédèrèdè lásìkò tí gómìnà ọ̀hún tó wà lórí àlééfà lẹ́ni tí ẹni tó wá jẹ́ gómìnà tẹ́lẹ̀ náà, Nasiru El-Rufai, tó fi ẹ̀sùn kàn tó dé sí ilé ẹjọ́. Ìyàlẹ́nu ló jẹ́ fáwọn agbẹjọ́rò rẹ̀ náà pẹ̀lú bá ṣe ní wọ́n fi àyè bẹ́ẹ̀lì rẹ̀ sílẹ̀ níbẹ̀ tí wọ́n sì ní wọ́n ti sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú. Àwọn orí àwọn nǹkan tí wọ́n ṣe ní àlàyé pé yóò wà nínú bẹ́ẹ̀lì ọ̀hún tí wọ́n fi kalẹ̀, ó ní wọn kò fi léde síta fáwọn oníròyìn lásìkò tá a fi ń kó ìròyìn yìí tá a fi ń kó jọ. Ètò ààbò tó péye ti wà ní ibùdó àwọn ẹgbẹ́ òṣèlú ADC ní olúìlẹ̀ tí ń ṣe Àbújá. Bẹ́ẹ̀ làwọn ọmọ ẹgbẹ́ ti péjú pésẹ̀ síbẹ̀ láti bẹ̀rẹ̀ ìpàdé gbogbogbò èyí tó fẹ́ wáyé lẹ́nìí. Ẹni tí ń ṣe ọjọ́ 14 inú oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, òun náà ni wọ́n ṣe ní àlàyé wípé àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti kóra wọn jọ papọ̀ láti ṣe ìpàdé gbogbogbò gẹ́gẹ́ bí àwọn náà ṣe ṣe ní àlàkalẹ̀ èyí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìpàdé láti bẹ̀rẹ̀ ìgbáradì fún ìpàdé ọ̀hún lásìkò tá a fi ń kórè yín jọ ní Rainbow Event Center tó ń bẹ ní olúìlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ẹnà tí pé láàárọ̀ yìí láti mú ìròyìn tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ADC àti mínísítà fún olúìlú ilẹ̀ yìí tí ń ṣe Nyesom Wike tá a ti mú wá, níbi tí ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC, Bọ́lájí Abdullahi, tó ti ṣe ní àlàyé wípé wọ́n ti ń dúnkokò mẹ́ni tó jẹ́ aláṣẹ àti olùdarí gbọ̀ngàn ńlá tí wọ́n fẹ́ lò láti fi ṣe ìpàdé gbogbogbò wọn, wípé bó ṣe yọ̀ǹda rẹ̀ fún wa, àwọn yóò ṣe bẹ́ẹ̀ gba ohun tó jẹ́ àṣẹ ilẹ̀ lọ́wọ́ rẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro ọ̀hún bó ṣe fi léde. Ọlọ́ọ̀bá tí ní wọ́n fún wa ní fọ́nrán bí gbáradì bó ṣe ń lọ.
Ẹ káàbọ̀ padà. Ọlọ́wọ́ dán wá fún wa ní fọ́nrán kan èyí tó ń ṣe àfihàn baálé ilé tó ti aṣáájú ní olúìlẹ̀ tí í ṣe Àbújá látàrí ìpèníjà ìlera èyí tó ń bá a fínra lásìkò yìí. Gẹ́gẹ́ bí fọ́nrán tí a ṣe àfihàn rẹ̀ ní ṣe àfihàn arákùnrin tó pè ní Samson Sani tó wá láti agbègbè Dekina Okirikiri ní ìpínlẹ̀ Kogi, èyí tó ń ṣe àlàyé ara rẹ̀ nínú fọ́nrán ọ̀hún wípé òun ní àìlera àìlèrìn látàrí bí okùn ẹ̀yìn bó ṣe ń fà á so. Ìtàn sì ṣe ní àlàyé wípé kò ní ẹbí, kò ní ará nítòsí, tó sì ní kí wọ́n fi fọ́nrán ọ̀hún kí wọ́n fi léde síta bóyá rí ẹbí àbí ará rẹ̀ tàbí ojúlùmọ̀ tí yóò mọ̀ rí tí wọ́n wá ṣe ìtọ́jú rẹ̀, torí pé láti ìpínlẹ̀ Kogi ló ti gbéra lọ sí olúìlẹ̀ tí ń ṣe Àbújá.
Wetin you say be your name?
My name is Samson.
Samson wetin?
Samson Sani.
Sani. From Dekina, in Kogi State. No know your local government or na be Dekina, your village, the name of your village?
Okikiri.
Okikiri. For Kogi State.
Yes.
Okay, oh, hope say na you give me permission to video you. Like, yes, so that any of your family member wey know you go come help you. The man has been here since morning. He said he has severe waist pain and 3 weeks. And you no get where you dey stay, no family member. Wahala. All right, thank you. Abeg, if you know, you know him. Anybody that knows that's from Dekina, that's from his community, to please reach out to us. It's in Diamond Junction, like you are going to AP Plaza in FCT Abuja, Wuse 2. Thank you.
Ẹ káàbọ̀ padà. Adébítà wí ọ̀rọ̀ kù sí. Àwọn ikọ̀ Boko Haram ti sọ ìlú dèrú, wọ́n sì ti sọ ìlú dahoro ní ìpínlẹ̀ Niger o. Odidi ìlú ló ti dahoro báyìí lẹ́yìn táwọn ikọ̀ Boko Haram tán ya wọnú ìlú tá sì dáná sun gbogbo ilé tó ń bẹ ní agbègbè náà. Abúlé tó pè ní Safiluna ní Pisa sí Kabe District tí ń ṣe ìjọba ìbílẹ̀ Borgu ní ìpínlẹ̀ Niger ó ní wọ́n ti sọ di ahoro báyìí, tí wọ́n sì ti ṣe ní àlẹ́ tá sì sọ di ìlú táwọn ènìyàn ò lè gbé ibẹ̀ mọ́, àti páwọn tó kù ń bẹ̀ wọn ò ní gá, wọn ò ní go báyìí. Lánàá tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wà yìí nánà, àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram náà wọ́n ṣe ìkọlù ọ̀hún sí abúlé ọ̀hún, tá sì bẹ̀rẹ̀ sí ní dáná sun ilé ìtajà, ilé ìgbé, tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ dúkìá onídùkìá tí wọ́n sọ di ohun asán. Nínú ètò ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe àfihàn bí nǹkan ṣe rí nínú ìlú ọ̀hún. Níṣẹ́ ló ń kálukú ti di gbádàgbọ̀n, tó sì ti bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò kúrò nínú ìlú náà. Ìjọba ìbílẹ̀ Borgu ló ti wà nínú ìlà ìlú àìsí ètò ààbò láti ọdún tó ti pẹ́ sẹ́yìn, èyí tí wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé, gẹ́gẹ́ bí a ṣe máa ń mú ìròyìn wọn wá ní gbogbo ìgbà lórí ìkànnì LF Yorùbá TV. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n ṣe àfihàn rẹ̀ àtàwọn ìtókù nínú fọ́nrán tá láǹfààní láti gbé yín débẹ̀ tán ní àsìkò tí à ń ka ìròyìn lọ́wọ́. Ǹjẹ́ títí dìgbà tátùjọ wa máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV, ire àtayọ̀ la fi máa pàdé. Ó dàbọ̀.
Ha na luanye wa gwa ha po luanye saboda Allah. Saboda luanye wa gwa wa gwa wa gwa luanye luanye gwa luanye luanye wa gwa luanye haba luanye bẹ gwa atẹ́kùn luanye luanye wa gwa ajẹ́ luanye luanye wa gwa luanye yọrọ pé pàtí bisẹ́ luanye wa gwa luanye wa gwa lẹ́sàn bí gbọ̀n bẹ́ẹ̀ sí ahùn luanye luanye wa gwa fa gwa fa luanye haba luanye haba luanye lẹ́sàn bí gbọ̀n bẹ́ẹ̀ sí ahùn jọ̀ọ́ máa ní bisẹ́ pọ̀ luanye lẹ́sàn bí gbọ̀n bẹ́ẹ̀ sí ahùn wa jọ̀ọ́ máa ní bí dín pẹ́ luanye luanye lẹ́sàn bí gbọ̀n gwa gwa luanye lẹ́sàn bí gbọ̀n bẹ́ẹ̀ sí ahùn wa luanye saboda Allah luanye gwa mana náà wà gwa fa lua lua gwa fa saboda Allah lẹ́sàn bí gbọ̀n bẹ́ẹ̀ sí ahùn wa luanye wà gwa pọ̀ wa ìlà pínkẹ́ wọ̀ mẹ́ ẹ̀jẹ̀ yẹn nọ yo sí àná ìwé kọ̀ luanye wà gwa pẹ́ wà àtẹ́kùn pẹ́ wà lá àtẹ́kùn luanye wà gwa pẹ́ wà lá àtẹ́kùn pẹ́ wà pẹ́ wà lá àtẹ́kùn luanye luanye wà gwa pẹ́ wà àtẹ́kùn fíríjì ọgbà pẹ́ wà pẹ́ àtẹ́kùn luanye wà gwa Wà gwa mota gwa na tẹkun.
Wọ́n máa bá di ládàmù. Wọ́n máa gùn jẹ́ ti tiẹ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.